Ǹjẹ́ ó wá mọ̀ èyí pé ẹ̀bùn Ọlọ́run fún gbogbo ènìyàn láti gba ìṣẹ̀dá ó ní ipá láti yàn. Ó fi èyí hàn gbangba nígbà tí ó fún Ádámù ní agbára láti fún gbogbo ẹranko lórúkọ. Orúkọ tó bá sì fún èyíkéyìí, òun ló ń jẹ́ títí di òní. Kò sì gba ẹ̀bùn yìí padà kódà lẹ́yìn ìṣubú ènìyàn.
A rí i láti inú ìwé àwọn ọba ìkíní orí 18 ẹsẹ̀ 21. Lẹ́yìn tí wòlíì Èlíjà fi agbára Ọlọ́run hàn, ó kéde fún wọn, yóò ti pẹ́ tó tí ẹ̀yin yóò máa ṣiyèméjì. Bí Olúwa bá ní Ọlọ́run, ẹ máa tọ̀ ọ́ lẹ́yìn, ṣùgbọ́n bí Báálì bá ní, ẹ máa tọ̀ ọ́ lẹ́yìn.
Òótọ́ pọ́nbélé ni pé agbára méjì ló wà nínú ayé, ti ìjọba Ọlọ́run tí mú ìyè àìnípẹ̀kun wá bá ènìyàn, àti ti ìjọba Sátánì tí mú ikú ayérayé wá. A kì í jẹ méjì pọ̀ lábá àlàdé, ọ̀kan là á fọwọ́ mú. Dákun dábọ̀, yan tiẹ̀ lónìí.
À ń wo Deuteronomy orí 30, mo sì ń kà láti ẹsẹ̀ 19. Deuteronomy orí 30, à ń wo ẹsẹ̀ 19, 19. Ó wí pé èmi pé ọ̀run àti ilẹ̀ jẹ́rìí tì yín ní òní pé àwọn ọmọ Ísírẹ́lì nínú mílíọ̀nì ẹgbẹgbẹ̀rún wọn, wọ́n fọ́n káàkiri ní iwájú Olúwa. Wọ́n dẹ̀ sojú ẹgbẹgbẹ̀rún ẹ̀ka àìmọye ní gbogbo àgbáńlá ayé ní ìran tá a wà yìí àti ní gbogbo ìran. Nítorí náà Ọlọ́run ó wá pe àkíyèsí wọn, ó pe àkíyèsí ọ̀run sí wọn àti àkíyèsí ti gbogbo ayé. Ó wí pé èmi Ọlọ́run Elédùmarè, èmi ẹni tí ó wà kí a tó dá ayé, ẹni tí ó wà kó tó di wípé a dá ayé, kó tó di wípé àwọn kèfèrí ayé wà, Olúwa ní òun ti wà tí wọ́n sì ti wà. Ó wípé èmi pé ọ̀run àti ilẹ̀ jẹ́rìí tì yín ní òní pé èmi fi ìyè àti ikú, ìbùkún àti ègún síwájú rẹ. Nítorí náà yan ìyè kí ìwọ kí ó lè yè, ìwọ àti irú ọmọ rẹ. Ohun yìí kan náà òun ni ó wà níwájú Ádámù àti Éfà, ikú àti ìyè. Ọjọ́ kíjọ́ tí o bá jẹ èso yìí, kíkú nìwọ yóò kú. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó bá ti yàgò kúrò nínú jíjẹ èso yẹn, èso igi ìyè wà níbẹ̀, wàá wá wà títí láì wàá yè. Ṣùgbọ́n Olúwa sọ pé mo fi ikú àti ìyè síwájú rẹ, Ádámù àti Éfà, ègún àti ìbùkún, ìbùkún àti ègún. Ó ní yàn, ṣùgbọ́n wọ́n kọ̀ láti yan ìyè, wọ́n yan ègún, wọ́n yan ègún, wọ́n yan ikú, ègún sì wá sórí wọn. Nípasẹ̀ wọn báyìí, ègún yìí wá wá sí orí gbogbo ìran ọmọ ènìyàn. Kó tó di àkókò yẹn, kò sí ẹ̀ṣẹ̀ pẹ̀lú Ádámù tàbí Éfà. Kó tó di àkókò yẹn, kò sí àìsàn, kò sí jẹjẹrẹ, kò sí ìfọ́jú, kò sí ìdìtí, kò sí arọ, kò sí ìkáàárẹ̀. Ohun gbogbo nípa ènìyàn dáradára, ṣùgbọ́n wọ́n ní ìyàn láti yàn. Ìwọ pẹ̀lú ó sì ní ìyàn láti yàn. Yàn èwo ló fẹ́, ìyè tàbí ikú báyìí? Wọn kò nílò láti fi ẹnu wọn sọ ohun tí wọ́n fẹ́. Wọ́n gbọ́dọ̀ dáhùn pẹ̀lú ìṣe, nípa ìṣe wọn tí àìgbọràn, tí ẹ̀ṣẹ̀. Wọ́n yan ikú, ìbùkún tàbí ègún. Wọn kò nílò láti fi ọ̀rọ̀ ẹnu wọn sọ nípa, ṣùgbọ́n nípa ìṣe wọn, wọ́n yan ègún. Ikú wá wá sí orí gbogbo ènìyàn nítorí ìyàn tí àwọn baba ńlá wa yàn. Ó ti wá ré kọjá títí di àkókò yìí. Ṣùgbọ́n Jésù Kristu ló wá wípé èmi ní Ìyè, àjíǹde àti ìyè. Èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Èmi nìkan ni ọ̀nà náà tí a fi lè borí ikú. Ó ní wípé kárí kọjá kúrò láti ibi ègún, kárí kọjá láti inú àìgbọràn Ádámù àti Éfà, ní wípé kárí kọjá kúrò nínú gbogbo àbá àti ìtìlẹ́yìn àti ìrọ́ni Sátánì àti ti ejò láíláí nì, ká sì wá rí kọjá wá sí ọ̀dọ̀ Kristi. Ohun tí wàá ṣe lónìí nìyẹn o. Mò ń bọ́ sọ̀rọ̀, mo ní ohun tí wàá ṣe lónìí nìyẹn. Bí o ṣe wá rí kọjá tí o wá wá sọ́dọ̀ Kristi, ẹ̀ṣẹ̀ yóò di ohun ìgbàgbé, ìjìyà yóò lọ, gbogbo àìlera, gbogbo rẹ̀ pátápátá tí Èṣù ti mú wá sínú ayé wa, ó wá sọ pé ó dìgbò ṣe sí wọn títí láéláé. Lálẹ́ yìí, dípò ikú, ìyè yóò wà, ìyè àìnípẹ̀kun, ìyè ayérayé, ìyè lọ́pọ̀lọpọ̀, ìgbé ayé ìdùnnú, ìgbé ayé ọ̀run lórí ilẹ̀ ayé lórí orúkọ Jésù.
Kristi kú, ó sì jíǹde láti fún ọ ní ìyè lọ́pọ̀lọpọ̀ nípasẹ̀ Ẹ̀mí Mímọ́. Pẹ̀lú Ọlọ́run ní ìhà wa, a kì í dárin aginjù ayé yìí mọ́ bí kò ṣe pé kí a máa gbé nínú rẹ̀ àti pẹ̀lú rẹ̀ láti ṣe àjọpín nínú ògo ìfẹ́ rẹ̀. Jọ̀wọ́ gba òtítọ́ yìí rò kí o sì tún ọkàn àti ẹ̀mí rẹ ṣe nínú ẹni tí o fẹ́ láti tọ̀ lẹ́yìn.
Ní àkókò náà, àwọn ènìyàn wọ́n ti yan nǹkan tí yóò tẹ́ ẹran ara lọ́rùn, ọtí mímu tí yóò tẹ́ ẹran ara lọ́rùn, igbó mímu tí yóò tẹ́ ẹran ara lọ́rùn. Láti ìgbà yẹn lọ, ohun tí Olúwa ti sọ wípé má fọwọ́ kàn, má jẹ, ohun tí wọ́n ti fọwọ́ kàn nìyẹn, ohun tí wọ́n sì ti jẹ nìyẹn. Gbogbo ìgbádùn ẹran ara tí àgbèrè òun panṣágà, òun ni wọ́n ti yàn. Nítorí ohun tí wọ́n ti yàn yìí, dípò ìbùkún, ègún ti wá wá, dípò ìyè, ikú ló ti wá. Báyìí, gbogbo ènìyàn, gbogbo ọmọ Ísírẹ́lì, gbogbo ènìyàn kèfèrí, gbogbo ènìyàn ọkùnrin tàbí obìnrin, gbogbo ènìyàn ọ̀dọ́kùnrin tàbí ọ̀dọ́bìnrin, ó ti ń la àkókò ègún kan tàbí òmíràn kọjá. Báyìí, àwọn ìránṣẹ́ ikú, ẹ̀mọ̀, gbogbo àìsàn ó jẹ́ aṣáájú ikú. Àrùn, àìsàn ló mọ́ kọ́kọ́ ṣáájú. Ikú ó rán àrùn wá, àìsàn wá nílọ́mú. Nígbà tí àìsàn yẹn bá bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, lọ́nà díẹ̀, lọ́nà díẹ̀, lọ́nà díẹ̀, àwa mọ̀ tí ó mọ̀ tí lọ, mọ̀ tí lọ, títí ikú yóò fi dé. Ṣùgbọ́n Kristi wí pé olè kì í wá bí kò sí láti jalè, láti pa àti láti parun. Ṣùgbọ́n èmi ti dé. Olórí ogun wa ti dé, olùgbàlà wa ti dé, ẹni tó ń fúnni níyè ti dé, ẹni tí ó wá láti fagilé gbogbo àwọn ìránṣẹ́ ikú yẹn, ẹni tó fẹ́ sọ wá di òmìnira ti dé. Ó sì ń tó ẹ̀ bọ̀ lálẹ́ yìí. Níbo ló wà? Mo ló ń bọ̀ wá sí ọ̀nà rẹ lálẹ́ yìí. Dá mọ̀ wípé ẹ̀ṣẹ̀ wa, ohun tá a bá yàn ní ìwà ibi wa, ẹni tí ohun tá a bá fara wa jìn fún, bóyá ohun gbogbo tí Sátánì ti sọ, olómú wa wá sí ipò tá a wà báyìí. Ó wá sọ wípé nítorí náà yan ìyè. Kò tí ì wá pẹ́ jù báyìí o, alẹ́ yìí wàá yan ìyè. Kò tí ì pẹ́ jù lálẹ́ yìí wàá yan ìbùkún. Ó wá sọ fún olúkúlùkù báyìí, ó ní kò jámọ́ kankan bó ti wulẹ̀ kó ti lọ jìnnà tó, kò jámọ́ kankan bó ti wulẹ̀ kó ti jinlẹ̀ tó, kò jámọ́ kankan ró májẹ̀mú tó kò ti dá pẹ̀lú ẹgbẹ́ òkùnkùn. Ó ní lálẹ́ yìí yan ìyè, èkú yóò pòórá nínú ayé rẹ. Ọ̀fẹ́ ìsinmi yóò fẹ́ àlàáfíà, yóò fẹ́ ìgbàlà yìí, ó sì ń fẹ́ ìbàlájà pẹ̀lú Ọlọ́run yẹn nísinsìnyí. Níbo ló wà? Ná ọwọ́ rẹ sókè, ná ọwọ́ rẹ sókè. Bó o bá na ọwọ́ rẹ sókè, dìde dúró níbikíbi tó o bá wà. Jẹ́ kí ọ̀run kó dá ọ mọ̀. Ó na ọwọ́ rẹ sókè, kọ́lọ́n kó bùkún fún yẹn. Dìde dúró, dìde dúró, dìde dúró.
Ó fẹ́ kó mú ègún kúrò, ẹ̀ṣẹ̀ náà kó mú kúrò, ìjìyà yẹn kó mú kúrò, ọ̀run àpáàdì kó mú kúrò. Ó fẹ́ kó mú eléyìí kúrò. Níbo ló wà? Sọ fún Olúwa bó ṣe dìde dúró. Kò ní, Olúwa, èmi mọ̀ nìyí, mo fẹ́ ìdáríjì rẹ, èmi nìyí, mo fẹ́ ìgbàlà rẹ, èmi nìyí, mo fẹ́ àlàáfíà nínú ọkàn mi, èmi nìyí, mo fẹ́ ìsinmi nínú ọkàn mi. Sọ fún Olúwa bó ṣe ń dúró yẹn, sọ fún Olúwa pé mo mọ̀ wípé wọ̀nyí ni àwọn ẹ̀ṣẹ̀ tó ti mú kí n bá ara mi nínú wàhálà yìí lábẹ́ ègún. Bí o ṣe gbà mí là lónìí yìí o, bó o ṣe dáríjì mí lálẹ́ yìí, Olúwa, nípa oore ọ̀fẹ́ rẹ, nípa ìrànlọ́wọ́ rẹ, n kò tún ní padà lọ sí inú wọn mọ́. Ọtí mímu ó ti lọ, sìgá mímu ó ti lọ, ìgbé ayé èrí ó ti dohun ìgbàgbé, ìgbé ayé ẹlẹ́tàn ó ti dohun àtijọ́, ìbọ̀rìṣà bíbọ̀rìṣà ó ti dohun ìgbàgbé nínú ayé mi, ìwà ìkà, ìwà ipá ó ti lọ, olè jíjà bóyá pẹ̀lú àwọn ẹgbẹ́ tàbí ìwọ fúnra rẹ ló ń dá ṣe, ó ti lọ. Àgbèrè òun panṣágà ó ti dohun ìgbàgbé. Olúwa, mo fi ohun gbogbo pátápátá lé Kristi lọ́wọ́. Mo nílò ìdáríjì rẹ, mo sì yí padà kúrò nínú gbogbo ohun ibi yìí. Olúwa, mú wọn kúrò kí o sì mú gbogbo àìṣedéédéé mi kúrò, gbogbo ẹ̀ṣẹ̀ mi, mú wọn kúrò lọ́dọ̀ mi, kó o mú wọn jìnnà réré gẹ́gẹ́ bí ìlà oòrùn sí ìwọ̀ oòrùn. Mo gbàgbọ́, Olúwa. Lọ́gán tó o bá gbàgbọ́ bẹ́ẹ̀, ó ti di ṣíṣe. Ó fún wa ní ìlérí, kò lè kù, kò lè parọ́. Ó ní, wá, èmi ó gbà ọ́ là. Ó ti pè, ìwọ gbàgbọ́ wípé ó ti gbà ọ́ là. Ayọ̀ ìgbàlà yóò sì fìdí kalẹ̀ nínú ọkàn rẹ, ìgbé ayé ọ̀tun Olúwa yóò sì fi fún ọ. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín fún olókólókò tí wọ́n ti mọ̀ pé àwọn èrèdí ègún, ìrora, ìyọlẹ́nu, ìjìyà tí ẹ̀ṣẹ̀ ti mú wọlé wá, wọ́n sì ti jẹ́wọ́, wọ́n sì ti ronúpìwàdà, wọ́n sì ti fi ayé wọn, ẹ̀ṣẹ̀ wọn, wọ́n ti fi gbogbo ẹ̀ lé yín lọ́wọ́ gẹ́gẹ́ bí ìlérí yín. Ẹ mú ẹ̀ṣẹ̀ wọn kúrò jìnnà réré gẹ́gẹ́ bí ìlà oòrùn sí ìwọ̀ oòrùn ṣe jìnnà tó lórúkọ Jésù. Ẹ fún wọn ní ìdáríjì nísìnyìí, ẹ fún wọn ní àlàáfíà nínú ọkàn, ẹ fún wọn ní ayọ̀ ìgbàlà, ẹ fún wọn ní ìgbé ayé ọ̀tun tí ẹ̀dá tuntun. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan báyìí, níhìnyí àti ní ibi gbogbo, ní orúkọ Jésù tó ní agbára ní àgbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ nítorí a mọ̀ wípé Kristi ó ti mú gbogbo ègún kúrò pátápátá nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Nítorí náà, Olúwa, gbàdúrà wípé kẹ́ ẹ já àjàgà àti ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ẹ̀ṣẹ̀ nínú ayé, ègún nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Gbogbo àjàgà ọ̀tá, ẹ mú gbogbo rẹ̀ kúrò nísinsìnyí ní orúkọ Jésù. Bí ẹ ti ṣe dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ẹ mú àìsàn wọn kúrò. Ẹ la ojú afọ́jú, ẹ jẹ́ kí adití gbọ́ràn, ẹ jẹ́ kí arọ kó dìde kó bẹ̀rẹ̀ sí í rìn, ẹ jẹ́ kí ohun gbogbo tó wú kó pòórá nínú àgọ́ ara wọn báyìí. Olúwa, ẹ jẹ́ kí gẹ̀gẹ́ ọrùn yẹn kó di mímú kúrò báyìí. Gbogbo ìjìyà tí ìyọlẹ́nu, tí ìnira ọ̀tá, Olúwa, mo gbàdúrà, gbogbo àìsàn, gbogbo ìjìyà, gbogbo ìyọlẹ́nu kó di mímú kúrò ní orúkọ Jésù.
Gbogbo àwọn ìṣòro ọlọ́jọ́ pípẹ́ nínú ayé ẹnikẹ́ni, àwọn ìṣòro ìdìbàjẹ́ àìsàn nínú ayé ẹnikẹ́ni níbikíbi, ẹ mú wọn kúrò ní orúkọ Jésù. Àrùn tí wọ́n ń pè ní pé kò gbóògùn, mo pàṣẹ fún ọ, gba ìmúláradá nísinsìnyí lórúkọ Jésù. Ní ibi gbogbo nísinsìnyí, Olúwa, ẹ fi ara yín hàn, ẹ fi agbára yín hàn, ẹ fi ìdáǹdè yín hàn, ẹ fi iṣẹ́ ìyanu yín hàn ní ibi gbogbo, ní ibi tá a péjọpọ̀ sí yìí, ní ibi gbogbo. Ẹ fi ìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí. A dúpẹ́ lọ́wọ́ yín torí àmọ̀pẹ́ ti ṣe é. Ẹ ti fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ láti ọ̀run wá. Ẹ ti fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé wa. Ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní àgbàdúrà.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.